Here comes another epic blockbuster Nollywood Yoruba movie by Opeoluwa Jokotoye, popularly known as Bigval. The movie is titled Arun. After so many months at the pre-production stage and also at the post-production stage, finally, the movie is now available to be watched on Prime Video. You all have to agree with me that movie production is no longer on the level it used to be back in the days, because every movie producer now makes use of VFX, GFX, and a lot of cinematic effects in their movies. This is also applicable to Bigval Jokotoye, who is the producer of the movie Arun. This is not just any movie, but a standard traditional Yoruba epic movie. It houses so many talented actors and actresses, which include Femi Adebayo, Ibrahim Chatta, Bigval Jokotoye himself, Jide Kosoko, Baba Fokoko, Joke Muyiwa, and so on. After so much anticipation about this particular movie titled Arun, Bigval Jokotoye officially released the teaser of this movie, and now the movie is now available to be watched only on Prime Video. All you have to do is very simple. Subscribe to your Prime Video and enjoy the streaming from Prime Video. Without wasting much of your time, let's watch the official trailer of Arun. Before we dive into that, please do not forget to give a like on this video and subscribe to my YouTube channel if you haven't done so. Thank you. Bye for now.
Ní inú ayé tí àná àti òní ń gbé pọ̀, abúlé kan ń bẹ tí orúkọ rẹ̀ ń jẹ́ Olóyún.
Kí ló fẹ́ kún? Kí ló dé?
Ọmọ tó ń wo ẹ̀san ni o tí ó rùn odidi ìlú kan.
Èèmọ̀ wọ̀lú mi lójijì, ó gbalẹ̀ ó gbọ̀rọ̀.
Ẹ dúró.
Èmi ni kí bọ́dì tán. Ẹlẹ́rìí ànábì mò ń ṣe.
Ìwọ àtàdé orí ẹ̀, ìjìnlá ó gbé yín ni.
Ìbọn tún láti gbọ̀gẹ̀dẹ̀ kẹ́kọ̀ọ́lé rẹ̀ tán láyé ká lọ sílẹ̀ tọ̀hún.
Ìran ọmọ ènìyàn ṣe bá dé wá dìran ọmọ ẹranko àdínú Ṣọlá.
Àyànmọ́ ò gbóògùn orí lẹlẹ́jọ́.
Oníkẹ́ lorúkọ mi, àjòjì ní mí